Kọ́lélé mẹ̀mẹ́ sórí apáta tátátátátá níbi títí tí jìjì ayé kò lè dédédédédédé. Nígbà nánánánánà lọ́kàn mi yóò bá lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ alẹ́ lólóló yàyà mo láyọ̀ ní bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀.
Mo ti kọ́lélé mèmè sórí àpáta tátátátátá níbi títí tí jìjì ayé kò lè dédédédédé. Nígbà nánánánánà lọ́kàn mi yóò bá lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ alẹ́ lúlúlú yàyà mo láyọ̀ ní bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀.
Mo ti gbé gbégbégbégbé ọlọ́run mi gàgàgàgàgàgà, mo ti fó gógógógó fọlọ́run lókè kékékékéké.
Kọ́lélé mèmè sórí àpáta tátátátátá níbi títí tí jìjì ayé kò lè dédédédédé. Nígbà nánánánánà lọ́kàn mi yóò bá lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ alẹ́ lúlúlú yàyà mo láyọ̀ ní bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀.
Ẹni tó bá mọ̀ mọ̀ orí ọlọ́run rúnrúnrúnrún. Ọgbọ́n kọ́ lọ́la, ọgbọ́n kọ́ lọ́la, ọgbọ́n kọ́ lọ́la, orí orí mọ̀mọ́ ló ń pè ní.
Ǹjẹ́ ẹ̀ka mo tún ti dé ọmọ adúró fọ́tilé òtítà lé mọ́ wọ̀lúwọ́ ọmọ ẹrẹ́rù mẹ́sàn-án. Àìrè ni mí ọmọ yẹkoyẹko, ọ̀gẹ̀dẹ̀ ni mí ọmọ yẹdòyẹdò. Ẹ má bínú gbogbo ẹ̀yin olólùfẹ́ Àkàndá ọ̀rọ̀ Awíkonko. A máa wáyé bẹ́ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Nẹ́tíwọ̀kì orílẹ̀-èdè yín tẹ́lẹ̀ wà náà ní location 9. Dádì mi ọgbọ́n kọ́lọ́lá because orí orí mọ̀mọ́ ló ń gbé ní. Àkàndá pápá la máa ṣe lónìí pépèpé láàgé bí awọ bàbá onísànà torí n ò fẹ́ pẹ́ lóko pàápàá, n ò fẹ́ pẹ́ lóde kí n tó relé. A máa wo ni ká jẹran pẹ́ lẹ́nu, òǹfọ̀nà fún ni kì í fààyè lẹ̀. Ó wù wá ká máa sọ̀rọ̀ lọ bá a bá ti rí máikrófóònù bọ̀tì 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 àrò tẹ̀yìn olólùfẹ́ wa náà mọ́. Àkọ́kọ́ ìdí ni wípé àwọn tá a fẹ́ kí wọ́n wo ètò yìí jù, àwọn tí ń bẹ ń lé ni, àwọn là ń gbà nímọ̀ràn, àwọn là ń fún níyànjú. Bákan náà la sì mọ̀ bí nǹkan ṣe ń lọ lé sí, bó ni wọ́n ṣe lè àfọ́ọ̀dù dátà láti máa wo prógráàmù wákàtí kan àti jù bẹ́ẹ̀ lọ. Gbogbo wọ̀nyí la gbọ́dọ̀ put into consideration kó tó di pa máa ṣètò. Bó bá ṣe pọ̀ sí bẹ́ẹ̀ náà làwọn èèyàn tí yóò máa gbọ́ bẹ́ẹ̀ ni wọ́n máa dínkù sí. Ìdí ni pé tó bá rí wákàtí kan, wákàtí 2, ẹ̀rọ ọba ah, dátà mélòó ni mo wá ní tí n ó fi máa wo program wákàtí kan o? Oh my God, kò dẹ̀ ní dáa kí n wo díẹ̀ ńbẹ̀ kí n má wò yòókù. Ìdí nìyí tí n ó fi gé pépèpé bí àwọn bàbá onísọ̀nà. Gbogbo ìṣẹ́jú tí n ó lò lórí ètò yìí lónìí, n ò fẹ́ kó ju 30 ìṣẹ́jú lọ. Ẹ má bá ń kà á.
Bẹ́yàn bá ń tiraka tí kò dẹ̀ bọ́ sí, bẹ́yàn bá ń gbìyànjú ọ̀nà ò là ó, ṣe ló yẹ kó tẹra mọ́, yóò jèrè tó bá yá. Ọlọ́run ló mọ ohun gbogbo, ó lásìkò fún gbogbo wa. Tó rọ́gbọ́n kọ́ lọ́la o, ọgbọ́n máa kọ́ lọ́la o.
Ọgbọ́n kọ́ lọ́lá, ẹni tó rí bá gbárùkù tì ní dànkan wò tí bọ́ sí déédéé. Ẹni orí bá tì lẹ́yìn ní sí nǹkan tí yọrí sí dáadáa. Àìpá lórí bí ẹyẹ gúnugún, àtàìgùn lọ́rùn bíi tògòǹgò kò já mórí ẹrú. Bẹ́ẹ̀ ni ọ̀fà yẹlẹ̀ ká mórí àpèsìn láwùjọ. Ẹ kú ilé níbikíbi tẹ́ ti láǹfààní àti máa wò mí jákèjádò àgbáńlá ayé. Your exit, Yorùbá exit from location 9. Odùduwà nation now, Odùduwà nation now. A fẹ́ jáde kúò nínú location 9 tá a wà yìí. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé mo sọ̀rọ̀ kan lánàá nípa àwọn tí wọ́n ń ṣe ìwọ́de káàkiri àti irú èdè tó yẹ kí wọ́n máa pè? Mo láǹfààní láti mú kan wá pápápá kó tó di pé mo ya orílẹ̀-èdè tí mo fẹ́ yà láti fi kọ́ wa ní ẹ̀kọ́, kárí nǹkan kan dìmú, ká lè mọ̀ wípé jàgídíjàgan ò ní àníìdí jàgídíjàgan láti achieve nǹkan tá a fẹ́ achieve.
Láti jẹ́ kó mọ̀ wípé ò nídìí láti bú olóṣèlú, ò nídìí láti bújọba, torí ẹ̀ ń bá ti róyún Fúlàní ti mọ̀ pé funfun ni ó fi bí already. Ò nídìí láti máa sọ nǹkan táwọn èèyàn mọ̀ ní táwọn èèyàn ò tí ì mọ̀ ńlá nídìí láti máa sọ. Àwọn èèyàn tá a nílò láti bá sọ̀rọ̀, ǹjẹ́ àwọn tí wọ́n ń ṣe rally láǹfààní àti bá wọn sọ̀rọ̀?
Mo ráyà tó ní jọkọlọ, ó ní burújí rẹpẹtẹ, ó kọ́lé, ó ra mọ́tò, wàláì kò fi dú ọkọ rẹ̀, ó tún ní.
Ẹ gbọ́ díẹ̀ mbẹ̀. Ẹ má wulẹ̀ jẹ́ kí n play ẹ̀ púpọ̀ jù láì dènà pẹ̀lú mọ̀mọ́ pẹ́ ti pick nǹkan tí ẹ fẹ́ pick ń bẹ̀, torí mo ti yọ nǹkan tí mi fẹ́ yọ. Ǹjẹ́ ẹ gbọ́ nǹkan tí wọ́n ń sọ? Lágbájá olè, tàmẹ̀dùn olè, dọ́là olè, làkàṣègbè olè, ẹgbẹ́ òṣèlú kan olè. Àwọn tí wọ́n ń sọ̀rọ̀ wa, tí wọ́n fẹ́ fi nǹkan kọ́ wa lẹ́sẹ̀, àti ń fún wọn láàyè láti rí ọ̀rọ̀ sọ. Now, wọ́n dárúkọ ẹgbẹ́ òṣèlú kan, wọ́n dárúkọ kejì. Wọ́n lè ti dárúkọ ẹ̀ sẹ́yìn kó tó di pé wọ́n record fídíò yìí, tàbí lẹ́yìn fídíò yìí bóyá wọ́n dárúkọ ẹ̀. Ṣùgbọ́n ǹjẹ́ a nílò láti máa pe nìkan lólè? Now, pẹ̀lú bí wọ́n ṣe ń kọrin lọ yẹn, tí wọ́n ń sọ̀rọ̀, tí wọ́n ń pariwo lọ yẹn, message wo ni wọ́n pass across sáwọn èèyàn tó wà ní àyíká? A dẹ̀ ní ká educate ara wa, ká enlight ara wa, ká sensitize ara wa. Sensitization wo ló jẹ jáde nínú nǹkan tí wọ́n ń sọ yẹn? Because bọ́n ṣe ń lọ yẹn náà ni wọ́n ń wọ́ lọ lójú títì, bẹ́ẹ̀ náà ni wọ́n ń kọrin lọ. Eléyìí tó fi yẹ kí wọ́n pinra wọn sẹ́gbẹ̀gbẹ́, àwọn kan ní line bí, àwọn kan ní line bí, kí wọ́n máa tọ ojúlé dójúlé, kí wọ́n fi ẹ̀rín approach àwọn èèyàn. Òmẹ́gbà dání oníkébó orí pọ̀ wá jẹ̀kọ́. Kò sí èèyàn kankan, I mean, kò sí èèyàn kankan tó important, tó wà responsible, tó máa accept nǹkan tí wọ́n gbé dání tó bá jẹ́ bá a ṣe fẹ́ máa ṣe nìyí. Lára nǹkan tẹ́mi Àkàndá sọ lánàá rèé táwọn èèyàn kan fi ń comment, tí wọ́n fi ń bú mi. Well, òye ò lè yé wa bákan náà. Ìwọ tí ò ń bú mi tàbí tó ń comment negatively, ìwọ kọ́ lèmi bá sọ̀rọ̀ o. Àwọn tó ní instinct, àwọn tó ní làákàyè, àwọn tó lọ́pọlọ, àwọn tó mọ̀rọ̀ gbọ́, àwọn tí ò yé yé, àwọn tó mọ ibi tá à ń lọ, àwọn ni mo ń sọ nípa wọn. Now, minority ni wá tẹ́lẹ̀, sáà ń pọ̀ sí ni àbá ń dínkù? Ní rally yìí, I am very very sorry, astagafurullah. Ìṣe tí àwọn tó lead ń ṣe, ìṣe ọmọ ìta ni, a lè pèèyàn sínú agbo bẹ́ẹ̀ yẹn. Ẹ má bínú o, ẹ foríjì mí o. Tó bá jẹ́ pé à ń lọ síwájú, a ní láti control ara wa, a nílò láti pe àkíyèsí ara wa sáwọn nǹkan tó yẹ ká ṣe, sáwọn ìgbésẹ̀ tó yẹ ká gbé. Bí bẹ́ẹ̀ kọ́, ọ̀rọ̀ wa ó dàbí ìgbà téèyàn ń gbin kòkó lọ́dún tí ń kú lọ́dọọdún, until téèyàn bá gbẹ́lẹ̀ ẹbẹ̀ wò pé kí ni ń pa kòkó yìí lọ́dọọdún wáyé tó jẹ́ pé mo gbìn lèsìn, ó kú, ìdúnta ó kú, ìdúnrin ó kú. Ṣé a máa gbìn bẹ́ẹ̀ lọ́dọọdún kó máa kú ni, àbá wo nǹkan tí ń fa sábà bí ẹ̀ tó fi ń kú? Ó ṣeé ṣe kọjá nú ẹ̀gún èṣùṣù ní ẹ̀kan ẹ̀ bọ́ sí, ó ṣeé ṣe kọjá lórí àpáta ní ọ̀wá rẹ̀ kàn múlẹ̀ ńbẹ̀ ló fi ń kú. Á kọ́kọ́ gbẹ́lẹ̀ bẹ̀, á yẹ̀ wò. Bákan náà ni tí èèyàn bá níṣòro, yóò wo n tó ṣokùnfà ìṣòro yẹn ká tó lè wọ́nà àbáyọ. Ọ̀nà àbáyọ lèmi wà nínú àwọn tí ó wọ́nà àbáyọ, lèmi rò pé mo wà ní mo gbà pé mo wà. Ìdí nìyí tí mo fi sùn, tí mo fi wó.
Tó fi jẹ́ pé kì í sariwo lásán lèmi ọ̀pá lórí ètò, bí kì í ṣe ká mú mọ̀ràn wá. Bẹ́ẹ̀ bá lè lò ó déédéé, ẹ lè lò ó déédéé, ìtàn sọ nípa mi, because fídíò tó ń wò yìí, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló sì padà wò tí wọn ò tí ì join wa. Ó ṣeé ṣe káwọn ọmọ wa tí ń bọ̀ lẹ́yìn wá ọ̀la, káwọn náà wó rí, wọ́n sọ pé, "But man yìí dẹ̀ bá wọn sọ̀rọ̀ ńgbà yẹn, wọn ò gbọ́ nínà ó." Kẹwàá fetí gbéyàwó ọ̀rọ̀ àwọn tí ò sí ń lé, ẹ bá ń pè wọ́n kí wọ́n súnmọ́ bí. Àwọn nǹkan táwọn olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀ fẹ́ ṣe nígbà tiwọn tí wọn ò láǹfààní àti ṣe, tí àwa ní lọ́kàn tá a sì nígbàgbọ́ pa máa ṣe. Ìdí ni pé ìṣẹ́ tí ń ṣẹ́ wá papọ̀ jù, gbogbo wa la mọ̀, à nídìí repetition lórí ẹ̀. Now, orílẹ̀-èdè wo là ń lọ lónìí nínú àwọn orílẹ̀-èdè tí wọ́n ní self-determination within their country? Because èmi Àkàndá máa ń sọ sẹ́yìn, mo ní a lè ní autonomy within Nigeria or outside Nigeria. That is, bí wọ́n bá gbà wípé ká jáde kúrò nínú Nàìjíríà outrightly, a máa jáde. Bí kò bá wá tètè rọrùn fún wa láti jáde, a máa ní self autonomy within Nigeria, á dẹ̀ jáyé ọlọ́ba tó yẹ ká jẹ. Wọ́n kàn jẹ́ pé autonomy yẹn kì í ṣe gbogbo àṣẹ ni yóò wà lọ́wọ́ wa tán. Nàìjíríà ó sì ní agbára kan lókè lórí wa, ṣùgbọ́n gbogbo ìgbádùn tó yẹ ká gbá gẹ́gẹ́ bí orílẹ̀-èdè ńlá máa gbà. My dear brothers and sisters, kò bá kùn gbé ọ̀rọ̀ ń bẹ lódò okùn, ká gbó kátó ń bẹ lẹ́nu àgbà. Oríṣiríṣi nǹkan àlàkalẹ̀ tó lè gbé akó ní location 9. Àkàndá òsùn, Àkàndá òwò, ojoojúmọ́ ni mò ń wá, majority ẹ̀ ní bẹ lọ́wọ́ mi, ṣùgbọ́n wọn ò ní láǹfààní láti máa sọ gbogbo ẹ̀ lórí afẹ́fẹ́ ká má bàa waste ẹ̀. Àwọn bàbá wa, àwọn àgbà nínú agitation yìí, àwọn là á sọ fún wọn fílẹ̀ nínú ètò. Wọ́n ti ní nǹkan ọ̀pọ̀ nínú ètò, nínú àgbékalẹ̀ kó tó dípa bẹ̀rẹ̀ agitation, ṣùgbọ́n wọ́n nílò èmi àti ẹ láti sowọ́pọ̀ pẹ̀lú wọn láti tún fi kún nǹkan tí wọ́n ní. Yorùbá lákìkanjú kan ò lè dógun sẹ́ bí ọ̀bá sá látìlẹ́yìn fún èèyàn ní bẹ lẹ́yìn ọba la fi ń pè lálẹ́ ìbá. Orílẹ̀-èdè wo la fẹ́ lọ pápápá? Mo ti ní òní pẹ́. Orílẹ̀-èdè Taiwan. Láàrin orílẹ̀-èdè China ní Taiwan ló wà. À ń pè wọ́n ní orílẹ̀-èdè torí pé wọ́n ń ṣàkóso ìjọba ara wọn, wọ́n sì ń lépa lójoojúmọ́ láti gba òmìnira kúrò lára China, ṣùgbọ́n China hold wọn for ransom. Wọn ò fẹ́ jẹ́ kán jáde pátápátá, ṣùgbọ́n wọ́n ti ní self autonomy tipẹ́. Orílẹ̀-èdè wo la ń pè ní Taiwan? Ó wà lára orílẹ̀-èdè China. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, àwọn China ni wọ́n ń ṣàkóso wọn láti ilẹ̀. Àwọn China rí wọn gẹ́gẹ́ bí breakaway province, that is, ẹkùn kan tó ya kúrò lára China ṣùgbọ́n tí ò tí ì dádúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Àjọ àgbáyé ò tí ì recognize wọn gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Wọ́n fẹ́ darapọ̀ mọ́ United Nations, wọn ò tí ì láǹfààní torí orílẹ̀-èdè tó lè jẹ́ full member of United Nations, ó gbọ́dọ̀ jẹ́ orílẹ̀-èdè tí wọ́n ti fún ní òmìnira, tó ti jáde kúrò nínú orílẹ̀-èdè tó wà. China mọ̀ bẹ́ẹ̀, wọ́n sì ń lo gbogbo agbára wọn pé kí Taiwan kí wọ́n má láǹfààní láti darapọ̀ mọ́ United Nations. Ǹjọ́ ọmọ òfin tí àwọn China ṣe, wọ́n fi òfin de Taiwan wípé wọn ò ní láǹfààní láti ní full autonomy. Ìjọba wo ni wọ́n ń ṣe ní Taiwan? Wọ́n ń pèjọba wọn ní Unitary Semi-Presidential Constitutional Republic. Orílẹ̀-èdè Taiwan là ń pè ní Republic of China. Main China gangan là ń pè ní People's Republic of China. Olúùlú tiwọn ló wà ní Beijing, ti Taiwan ló wà ní Taipei. Jẹun yànnàná ìtàn díẹ̀ fún ọ nípa orílẹ̀-èdè Taiwan yìí, bó ni wọ́n ṣe rìnrìn àjò wọn, ẹ̀kọ́ tó yẹ ká kọ́ lára wọn, Ìlànà tí wọ́n rìn bó ṣe yẹ ká rìn, ìdí tí ò fi yẹ ká wẹ̀yìn nípa agitation wa, ìdí tá a fi gbọ́dọ̀ bára wa sòótọ́ ọ̀rọ̀ tí kì í ṣe pákàn mọ́ bọ́ sórí ayélujára àkàn mọ́ pariwo lásán. Káriwo wa ó lè nítumọ̀, káwọn tí wọ́n ń ṣe ìwọ́de kí ìwọ́de wọn ó lè yọ, káwọn bàbá wa tí wọ́n ń gbé ìgbésẹ̀ nípa òfin kí wọ́n má bàa ṣe lásán. Kì í ṣe kájọ wá ń bí kájọ pariwo Yorùbá nation, Yorùbá nation, Yorùbá nation, kádẹ̀ lọ kádẹ̀ rìn síra wa kẹgbẹ́ Àkàndá well done, Àkàndá kárí o, n ta fẹ́ gbọ́ lọ ń sọ. No, èmi ò wá láti wá sọ n tẹ́ fẹ́ gbọ́. Mo wá láti wá sọ tí yóò jọ ṣe wá láǹfààní, because èmi kì í ṣe failure, mi ì dẹ̀ ready láti tẹ̀lé failure. Ìdínú tó fi jẹ́ wípé ìwádìí lèmi ó ṣe. Ẹni tí ó gbà àkàrà sọnù lọ́wọ́ ọmọdé, oyin ni kọ́ tọ́sẹ̀gbẹ́ àkàrà, ọmọdé ọ̀sà àkàrà lẹ̀. Orílẹ̀-èdè Taiwan, China máa pè wọ́n ní breakaway province. Ìdí tí wọ́n fi rí wọn bẹ́ẹ̀ ni wípé orílẹ̀-èdè China nígbàgbọ́ wípé lọ́la wọ́n ń padà bọ̀ láti wá darapọ̀ mọ́ China, ṣùgbọ́n àwọn Taiwan wọn ò ní lọ́kàn láti padà. Ohun tó wù wọ́n ni pé kí wọ́n dá dúró pátápátá. Ìlú tá ń pè ní Taiwan, lára wọn náà ni Hong Kong wà. Tẹ́ bá wo bí ọdún bíi 3 sẹ́yìn, orílẹ̀ àwọn Hong Kong, àwọn náà fẹ́ jáde kúrò lára China. Orílẹ̀-èdè Amẹ́ríkà, wọn ò kì í fẹ́ ìlú tí yóò bá wọn ta kàngbọ́n nínú ipò agbára. Lára ẹ̀ ló bí kí làrùn tí ń jà lọ́wọ́, coronavirus. Ibẹ̀ ńkọ́ la fẹ́ lọ. Wọn ò forílẹ̀-èdè tí ó bá wọn ta kàngbọ́n. Tí ẹ bá wà wò ó jákèjádò àgbáńlá yẹ, máa rí i pé China àti orílẹ̀-èdè Amẹ́ríkà, wọ́n jọ ń fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ ni. Amẹ́ríkà ò fẹ́ yẹn. Orílẹ̀-èdè tó bá ti ń lágbára, Amẹ́ríkà wọ́n jẹ́ ìlú tó lágbára, wọ́n máa ń wo weakness gbogbo orílẹ̀-èdè. Èyí tẹ́ bá ti wá ń yọrí tẹ́ fẹ́ bá wọn ta kàngbọ́n, wọ́n wá wo ibi tí wọ́n lè bá yọ sí láti fún yín ní ìṣòro. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni wọ́n ṣe fún USSR kó tó di pé ó break away nígbà yẹn, kó tó pín rẹ̀ síbi orílẹ̀-èdè 15. Amẹ́ríkà ń support Hong Kong, ńlá àwọn Hong Kong fi ń protest pé àwọn fẹ́ òmìnira, àwọn fẹ́ kó lára China. Orílẹ̀-èdè Amẹ́ríkà ń tì wọ́n lẹ́yìn, wọ́n ń gún wọn ní kẹ́sẹ́, wọ́n ń ṣèlérí nǹkan ìjà ogun fún wọn. Kí ni population Hong Kong tí yóò bá China jagun? Because káàkiri àgbáyé lónìí, orílẹ̀-èdè China ló ní ọmọ ogun tó pọ̀ jù. Dojúmọ́ ni wọ́n mú nǹkan ìjà ogun oríṣiríṣi jáde. That means orílẹ̀-èdè tí yóò kọjú ìjà sí wọn yóò rò lẹ́ẹ̀mejì. Ni mo fi ń sọ lánàá wípé ogun àsìkò yìí ti kọjá ogun ìbọn sakabula, ó ti kọjá AK-47. Tó o bá wo parade kan, ẹ má bínú o, tó o bá wo parade kan torílẹ̀-èdè China ṣe láti sàmì ayẹyẹ 70 ọdún tí wọ́n gbòmìnira, 70 years, ó lànà pé a Nàìjíríà yìí ṣe orílẹ̀-èdè rárá. Ìwọ náà lè search fún mu ní fídíò yẹn lọ́wọ́, ṣùgbọ́n kò ní fún ọ. Wọ́n sọ pé wọ́n láhùn. Ọ̀rọ̀ àwàdà kọ́lá Àkàndá wá ṣe lónìí. Bọ́mọ ìyá méjì bá wọ̀yẹ̀wò tí wọ́n jáde, ojú wọn ni ẹ ti béèrè ọ̀rọ̀ tí wọ́n sọ, ẹ má wulẹ̀ fẹnu béèrè. Bójú wọn bá korókorò bí ìjogbo, òótọ́ ọ̀rọ̀ wọn sọ, ṣùgbọ́n tán bá ti rẹ́rìn jáde, kò sóòótọ́ nínú nǹkan tí wọ́n sọ. Àkàndá, orílẹ̀-èdè China, àwọn tí wọ́n kọ́kọ́ tẹ̀dó síbẹ̀, wọ́n á máa pè wọ́n ní Austronesia. Ẹ̀yà wọn nu, wọ́n wá láti modern day China. À ń sọ̀rọ̀ nípa 239 AD. Nígbà yẹn ni ìlú yẹn ti wà. Àwọn China ni wọ́n ń ṣàkóso bẹ̀. Ìgbà tó wá di nǹkan bíi 1624, kó tó di 1624, àwọn Netherlands wọ́n wá colonize wọn díẹ̀. Later, China tún gba àkóso bẹ̀ padà. China ni ó ń darí wọn, ló ń ṣàkóso wọn.
Ìgbà tó wá yá, ogun wá bẹ́ sílẹ̀ láàrin Japan, China. Japan ló ṣẹ́gun. China wá wà forced láti release Taiwan sí ọwọ́ Japan. Lẹ́yìn ogun àgbáyé tó wáyé, torílẹ̀-èdè China wà nínú àwọn orílẹ̀-èdè tó jagun tó ṣẹ́gun, Japan ò ní option than kí wọ́n tún release Taiwan padà sórílẹ̀-èdè China. Wọ́n wá ní island, wọ́n ní mainland. Àwọn island yẹn, àwọn gangan lọ́mọ Taiwan. Mainland ní àwọn China tí wọ́n migrate wá lójoojúmọ́. Bí wọ́n ṣe migrate wá yẹn ni wọ́n ń populate Taiwan, náà ń populate mainland Taiwan, gẹ́gẹ́ báwọn Fúlàní ṣe ń wọlé láti Chad, láti Niger, láti wá populate Òkè Ọya látàrí ètò òṣèlú, because àwọn ará Òkè Ọya mọ̀ wípé election is by numbers. Nígbà tí léèyàn tó pọ̀ jù níyọ́ gbígbá orókè. Àwọn ń pilẹ̀ ọjọ́ ọ̀la wọn lẹ̀ lọ́nà èrú. Bí wọ́n ṣe ń bímọ kọ́ làwa ṣe ń bímọ. Àwọn ará Òkè Ọya, wọ́n mọ bí mẹ́jọ, 10, ìyàwó mẹ́rin, ìyàwó mẹ́fà, ìyàwó 12. Ìran Yorùbá ti yìnbọn mọ́ra rẹ̀ lẹ́sẹ̀ nípa òfin ìyàwó kan ọkọ kan, ìyàwó kan ọkọ kan yìí. Ẹ tún wá sọ pé mi ò lè bímọ ju mẹ́ta lọ o, mi ò lè bímọ ju méjì lọ o, nígbà tí bí kan ó ti tó. Àwa ń dínkù àpọ̀, àwọn ń pọ̀ sí lọ́dọ̀ wọn. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ló ní effect. Jésù ọ̀ràn oníṣẹ́ iye ọmọ tó yẹ kó o bí, iye tágbára rẹ bá ká ni. Àwọn bàbá wa tí wọ́n bí wa púpọ̀, tí wọ́n níyàwó púpọ̀ láyé ìgbà náà, lóòótọ́ ló jẹ́ wípé iṣẹ́ oko ni wọ́n ń fi wọ́n ṣe kí wọ́n lè réèyàn ràn wọ́n lọ́wọ́ ni. At the end of the day, gbogbo wa náà la jáde, gbogbo wa náà la dàgbà, ló jẹ́ kí population wa rú gọ́gọ́ díẹ̀. Àwọn yẹn ti ń kó yẹn wọlé láti Chad, láti Niger, láti Cameroon. Àwọn ọmọdé èèyàn kankan kó wọlé láti Kútọ́nù. Kò sẹ́ni tó migrate wá láti Togo tó lóun fẹ́ darapọ̀ mọ́ wa lẹ́kọ̀ọ́, nìbàdàn, nípínlẹ̀ Ògùn. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ni ò lè jẹ́ ká lẹ́nu nínú ìṣèjọba Nàìjíríà, àyàfi tá a bá yapa. Yíyapa wa, ọ̀nà ẹ̀rọ lọ́wọ́ ayẹ kó gbà wá ká má pariwo ogun. N tó fi ń dùn mí pẹ̀lú àwọn tó ń ṣe rally nìyí. Àwọn tí ń kéde ìyìn rere Jésù, wọn ò jà, wọn ò yọ àdá lọ́wọ́, wọn ò yọ̀bọ̀n dání. Tó ń bá fẹ́ lọ fún evangelism, wọ́n á pinra wọn méjì méjì, ọkùnrin kan, obìnrin kan. Níbòmíì obìnrin méjì, níbòmíì ọkùnrin méjì. Ẹ̀rín músẹ́ ni wọ́n fi wọlé, ni wọ́n fi dẹnu ọ̀nà yín. Ẹkúṣẹ́ mà àdádì, ẹkúṣẹ́, ẹkú àtàárọ̀ sà, amúyìn rere Jésù tọ̀yìn wá ni o. Ah, no, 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 ẹ mọ bísí. Àwa gan náà mọ̀ pórí iṣẹ́ lẹ wa, ṣùgbọ́n wọ́n la fi ń ṣiṣẹ́, etí la fi ń gbọ́ràn. Ẹ kàn máa fi tí kọ̀ nǹkan tá a bá ń sọ, wàá wà force láti listen sí wọn. Kì í ṣe ṣé bẹ́ẹ̀ sáré pé mo ṣe wo mo busy jàre, ìgbà tẹ́ wá busy nǹkan, ọ̀rọ̀ náà nǹkan la mú wá fún yín, wàhálà tí yín nìyẹn jàre. Wọn ò lè réèyàn jèrè ọkàn rẹ o. So tó bá fẹ́ comment, tó fẹ́ sọ̀rọ̀ sí àkàndá, mọ́ tó fẹ́ sọ dáadáa. Ọ̀pàdé àgbà lọ́nà, onídàdí, ẹ jọ̀wọ́ ẹ̀kọ́ mi lọ́gbọ́n. Bọ́ bá jágọ̀ ló bá dàgbà ńkọ́? Ṣe bí ní téèyàn bá ní ni yóò fi tọrẹ. Gbogbo àwọn tí wọ́n ń jẹ́ agitators yìí, majority wọn ló ń risk life wọn, majority wọn ló ń fi ṣe òòjọ́ wọn sílẹ̀. Kì í ṣe pọ́ dẹ gbogbo wa lọ́rùn, ṣùgbọ́n ìwọ ń ságun, èmi ń ságun, ta ló fẹ́ jagun ọ̀hún lájàyè? Bẹ́lẹ̀ bá lóun ò ṣe, tẹ́mi lóun ò ṣe, títọ́ ń lóun ò ṣe, ta wá ni ó ṣe láṣeyọrí? Meanwhile, àwa tá a lérò kan náà ńlá ń pariwo ta yẹn. Majority ni ò tí ì mọ̀ nípa rẹ̀. Ẹnìkan bá mi sọ̀rọ̀ lénìí, mo sì fẹ́ mọ́ já mi lójú. Ó ní báwo làwọn ṣe fẹ́ ṣe rally lẹ́kọ̀ọ́? Mo ní tọ́, èmi ò mi lẹ́yìn o, ṣùgbọ́n tó yé mi ni wípé àwọn ará Èkó ti gẹ̀gún lẹ̀.
Pẹ̀lú àwọn ọmọ ìta, àwọn ọmọ ẹ̀yìn ọkọ̀, ẹ sáré nǹkan tí wọ́n ṣe lásìkò ìdìbò tó kọjá lọ. Bákan náà ni wọ́n múra lẹ̀ pẹ̀ntọ́ bá wá fẹ́ ṣe rally nípínlẹ̀ Èkó. Máàlù yẹn ní ó dàbí ẹni pé majority àwọn èèyàn mọ̀ nípa nǹkan tá à ń ṣe. Mo ní bó ṣe rí nu. Àwọn kan wò wá gẹ́gẹ́ bí oníjàgídíjàgan, because gbogbo àwọn tẹ́ ń kọjá lára wọn, tẹ́ ń pariwo olè fún wọn yẹn, wọ́n ní olólùfẹ́ ládùúgbò wọn, lólólùfẹ́ níbi tẹ́ ti ń kọjá. Kò sí bí ẹ̀dá ṣe burú tó tí ò ní rèèyàn kan tó fẹ́ràn rẹ̀. Ẹni tó ń gúnyán bọ́ọ̀lù yọ lọ́ta, àṣìírí tí ń sọ̀kò sọ́jà yọ lọ́rẹ̀ẹ́. Ìní mo fi ní ká take gbogbo ẹ̀ yìí sì, ìní mo fi ní ká fọgbọ́n ṣe é. Now, gẹ́gẹ́ bí n tí mò ń sọ, mo ní orílẹ̀-èdè ìlú Taiwan, a lè pè lórílẹ̀-èdè, a lè pè wọ́n ní nation. Ipò tí Taiwan wà lónìí, tílẹ̀ Yorùbá bá wà bẹ́ẹ̀, a ti máa ṣàkóso lórí àwọn nǹkan wa, because wọ́n ti ń jẹ president ní Taiwan. Wọn ò kàn tí ì ní full autonomy ni. Ọgbọ́n tí mo pe president wọn ní semi president, tí mo pe government wọn ní semi presidential constitutional republic. Wọ́n lófin tiwọn. Tílẹ̀ Yorùbá bá lófin tiẹ̀, àní jìjà gudu, kò sí nǹkan tó máa kàn wá pẹ̀lú 1999 constitution gangan. By now, a gbọ́dọ̀ ti ní àwọn ọmọ Yorùbá tí wọ́n jẹ́ ọ̀jọ̀gbọ́n tí wọ́n ti máa ṣiṣẹ́ lórí òfin tá a fẹ́ lò. Ìdí nìyẹn tá a fi nílò àwọn ọ̀jọ̀gbọ́n kí wọ́n má rí gbogbo wa gẹ́gẹ́ bí riffraff. Ìmúra wa, ìsọ̀rọ̀ sí wa lóde, ó jẹ́ nǹkan tó jẹ́ pàtàkì tó bá jẹ́ lóòótọ́ la fẹ́ pèèyàn sínú agbo yìí. Ó rọrùn láti wọ níkà, ṣùgbọ́n nírú níkà tá a wọ̀, ó rọrùn láti wọ ṣòkòtò, kì í ṣe ká sún ṣòkòtò sí bẹ̀bẹ̀rẹ̀ ẹ̀dí àpọ̀tírì ara wa dáadáa fáwọn tá a fẹ́ preach gospel Oòduà Nation fún. Ẹ má bínú o, ẹ̀fọ́lọ́ ẹ̀foríjì mi, òun ò bóyá o, kẹ́ ẹ lè bá a ṣàtúnṣe ni. Because wọ́n bá ń pèèyàn ló fúnra ìrà ipa fún ẹ mọ́ ni, wọ́n bá ń pèèyàn ní olè, kò yẹ kó tún gbọ́ ọmọ ẹran jó. Orílẹ̀-èdè Taiwan ní 17th century, àwọn China wọ́n bẹ̀rẹ̀ sí ní dé sí Taiwan, wọ́n ń populate ẹ̀, wọ́n ń populate ẹ̀. Gẹ́gẹ́ mo sọ, mo ní àwọn Japan wọ́n jagun, wọ́n ṣẹ́gun, wọ́n gba Taiwan. Later, lẹ́yìn ogun, wọ́n tún dá wọn padà fún, lẹ́yìn World War, wọ́n tún dá wọn padà fún Japan. Now, nígbà tó wá yá, ogun abẹ́lé wá ṣẹlẹ̀ láàrin Taiwan, láàrin China, ní ẹgbẹ́ òṣèlú méjì dìde ogun síra wọn, like bí APC, PDP, kí wọ́n gbógun tira wọn, káwọn méjèèjì wá lọ́mọ ogun lọ́tọ̀ọ̀tọ̀. Ẹgbẹ́ òṣèlú kan wá ṣẹ́gun ẹgbẹ́ òṣèlú kejì. Àwọn ẹgbẹ́ òṣèlú ọ̀hún là ń pè ní Chinese Communist Party, CCP. Àwọn àti the Nationalist Party, àwọn ni wọ́n jọ ń jà. Ìyẹn ní ìgbà tó wá di October 1st, 1949, ẹni tán pè ní Mao Zedong, ó wá declare pé àwọn ti dá People's Republic of China sílẹ̀. Ìyẹn ló wá lé ẹni tí ń bẹ lórí àlééfà kúrò, because ìṣèjọba tí wọ́n ṣe ń bẹ̀ bí ìṣèjọba ọba ni. Wọ́n ń pe ẹni yẹn ní King, Qing. Ẹ̀wọ̀n pé orúkọ China máa sọ̀rọ̀ pè díẹ̀. Ìyẹn wà nínú Nationalist Party. Ẹni tó lead Chinese Communist Party yẹn, CCP, òun á máa jẹ́ Mao Zedong. Àwọn ọmọ ogun ẹ̀ wá ṣẹ́gun àwọn ọmọ ogun ìjọba tí ń bẹ níbẹ̀ nígbà yẹn. So Qing yẹn ó wá wà forced láti sá lọ sí Taiwan, ìyẹn ní mainland tí wọ́n ti ní ọmọ China níbẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Minority ni wọ́n o, wọn ò ju 1.5 million lọ o. Àwọn ni wọ́n dominate ìṣèjọba wọn.
Ní Taiwan, ṣe mọ̀ pé aláṣẹ ni wọ́n bi tí wọ́n ti wá, kí wọ́n fagídí ṣe nǹkan ni wọ́n ní tẹ́lẹ̀ níbi tán ti wá, kí wọ́n lu agbára, kí wọ́n jẹ gàba ní tẹ́lẹ̀tẹ́lẹ̀. Wọ́n dàbí Fúlàní nílẹ̀ Yorùbá lónìí àbí ní orílẹ̀-èdè Nàìjíríà lónìí. Minority làwọn náà, because population àwọn mainland yẹn, wọn ò ju 1.5 million lọ nígbà yẹn. Àwọn Taiwan gangan, àwọn dẹ̀ jẹ́ like 23.57 million people. Can you imagine that? Minority ìní wá ń jẹ gàba lórí majority. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ló ṣe ṣẹlẹ̀ nílẹ̀ Nàìjíríà lónìí. Ṣùgbọ́n majority Taiwan, wọn ò kọjú ìjà sí minority China tó wà ní mainland. Ìjà kọ́ ni wọ́n fi ṣe, ìbò ni wọ́n fi yanjú ẹ̀. Bí wọ́n ṣe campaign, Ọlọ́run ló yé o. Bóyá àwọn mainland ni wọ́n sùn. Ẹ ṣe mọ̀ pé àwọn island, àwọn lọ́pọ̀ jù. Báwo làwọn mainland tó jẹ́ People's Republic of China tí wọ́n fi ń wọlé ìbò? Ó yẹ ká béèrè lọ́wọ́, báwo làwọn Fúlàní ṣe ń rí wa jẹ gàba lé lórí, tó fi jẹ́ pé EFCC àwọn ló dominate ẹ̀, ọlọ́pàá àwọn ni, immigration àwọn ni, custom àwọn ni, chief judge àwọn ni, chief justice àwọn ni, ICPC àwọn ni, code of conduct àwọn ni, embassies àwọn ni? That means something is wrong somewhere. Kì í wá sí ìjà ojúkorojú la lè bá wọn jà kásẹ́gun, torí pé gbogbo agbára níbẹ̀ níkàáwọ́ wọn. Ntẹ̀mí Àkàndá ń wí lélẹ́yìí o. Wípé bára ilé ẹni bá lẹ́sẹ̀, ẹ̀jẹ̀ á lẹ́nu. Ọgbọ́n ju agbára lọ, àwọn ọ̀jọ̀gbọ́n lọ sọ bẹ́ẹ̀. Minority ní Taiwan ó rule majority for many years. Tẹ́ bá lọ wo record Nàìjíríà náà, ẹ máa bá ń bẹ̀ wípé àwọn minority Fúlàní yìí, wọ́n rule wa for years. Wọ́n lè máa sọ fún ọ pé lágbájá ìsọmọ Fúlàní tàbẹ̀dù sí Fúlàní lónìí. And the same Buhari, bẹ́ẹ̀ bá gbọ́tàn rẹ̀ dáadáa, Nìjẹ́ ìran ti gbé wá. Ilẹ̀ fi ń gbọ́ pé wọ́n sọ pé wọ́n ṣe railway line lọ sí Nìjẹ́. Tásìkò bá tó, àsọ̀tàn nípa ẹ̀. Ìyẹn kọ́ lèmi fẹ́ sọ. Ọ̀rọ̀ Yorùbá Nation ló bá mi. Ọ̀rọ̀ tán wọ́n gbé gbóyún èèyàn kan wá, ẹgbọ́n gba tán sọ tàtíkù náà wípé ọmọ Cameroon ni, pé kò lè ẹ rántí ngbà yẹn náà. Ìyẹn kọ́ la fẹ́ sọ. Èyí tọ́kàn èmi lọ̀rọ̀ Yorùbá Nation, bó láriwo wa ò ṣe ní waste. Now, kí wá ló ṣẹlẹ̀? Kí ló mú àyípadà wá sí Taiwan? Wọ́n dìbò. Àwọn tó jẹ́ island tí wọ́n jẹ́ ọmọ Taiwan gangan, wọ́n wá ṣẹ̀ṣẹ̀ ní first president tó jẹ́ indigenous president. Ìyẹn ló wá turn around gbogbo nǹkan. Ìyẹn wá fààyè gba democratic government, democracy. Then wọ́n ní autonomy. Wọ́n ní autonomy, wọ́n ń ṣàkóso nǹkan wọn fúnra wọn. Nígbà tó yá, China wá bẹ̀rẹ̀ sí ní fa ojú wọn mọ́ra. Wọ́n bẹ̀rẹ̀ sí ní fún wọn láì díà ẹ̀ ṣe jẹ́ ká kọ́mọlùpọ̀ bọ́, ká ṣe báyìí, ká pera wa ní orílẹ̀-èdè kan with two system of government. Àwọn sọ pé káyìn ọmọ ṣe ilé tẹ́yìn ṣe yẹn, àwa náà dẹ̀ máa máa ṣe ilé táwa náà ń ṣe, ṣùgbọ́n kájọ ní àjọṣepọ̀ tó dán mọ́rán. Irú idea yìí ni wọ́n gbé wọ Hong Kong, ni wọ́n ń practice ní Hong Kong lénìí. Ṣùgbọ́n Taiwan yarí pé àwọn ò fẹ́, wọ́n reject offer yẹn.
Ǹjẹ́ with greediness nílẹ̀ Yorùbá, ǹjẹ́ aláwọn aṣíwájú tí wọ́n lè kọrú ẹ̀, tí kìí ṣe ibi táwọn ó ti jẹ nìkan ni wọ́n ń rárí wọ̀? Ǹjẹ́ lóòótọ́ ni pé wọ́n nífẹ̀ẹ́ wa? Tán bá nífẹ̀ẹ́ wa, kí ló dé tí wọ́n ò support agitation wa? Because kò sí ẹ̀dá tó máa sọ wípé ipò ẹrú ọ̀tẹ̀ ńlọ́rùn ju òmìnira lọ. Ntẹ̀mí Àkàndá ń wé lélẹ́yìí o. Àwọn Taiwan, wọ́n ní àwọn ò fẹ́ offer one country. Lóòótọ́ làwọn wà nínú China, àwọn ní autonomy. Orílẹ̀-èdè China sọ fún wọn wípé we will give you significant autonomy, that is, oore ọ̀fẹ́ nǹkan tẹ́ ẹ lè ṣe tẹ́lẹ̀ yọ pọ̀ sí jèyí tẹ́ ń ṣe lọ. Àwọn yẹn ní no, àwọn ò fẹ́, àwọn ọjà fómìnira, àwọn ó béèrè fómìnira, àwọn fẹ́ òmìnira, àwọn fẹ́ dá dúró náà níṣẹ́. Ṣùgbọ́n wọ́n sọ fún China wípé àwọn ò ní kùn sínú yín, àwọn ò sì níjà yín mọ́, ogun abẹ́lé ó ti dópin láàrin àwọn. Àwọn náà wá rìlíìsì òfin wọn wípé now àwọn lè ṣòwò pọ̀ pẹ̀lú orílẹ̀-èdè China. Ọ̀tá ọ̀run ọ̀gbẹ́bọ ni wọ́n tẹ́lẹ̀. Àwọn lè travel lọ sí China, China lè wọlé sílùú àwọn, ṣùgbọ́n kò ní jù bẹ́ẹ̀ lọ. Now, lẹ́yìn tí wọ́n ti relax àwọn òfin yìí, wọ́n wá ń gbé ìgbésẹ̀ lórí bí wọ́n ṣe lè dá dúró, ṣùgbọ́n China ń block wọn. Ni mo fi sọ lánàá pé referendum tá a fẹ́ ṣe, Nàìjíríà máa mọ̀ sí i. A gbọ́dọ̀ gbé nígbésẹ̀ bí wọ́n ó ṣe fọwọ́ sí i. Ni mo fi ń sọ pé a nílò ariwo, a nílò ìjà, mẹ̀bẹ̀mẹ̀yẹ wá gbàkàrà wá gbẹ̀kọ́ tọmọdé fi mojú ẹni láfílẹ́gbó Oòduà Nation. Ojú ti là, ìlú ti fẹ̀. Lọ́kàn lọ́kàn àwọn míì ṣe ló yẹ káàrẹ̀ Ọ̀nà Kakanfò káwọn ọmọ ogun jọ. Ẹ sọ fáàrẹ kó lọ bá ìlú Ìbàdàn jagun. Ibo ni yóò ti bẹ̀rẹ̀? Mọ́kọ́lá ni yóò ti wọlé ní àbọ́jọ́? Ìwó Road ni ó gbà wọlé ní? Ńbo gangan láàrẹ Ọ̀nà Kakanfò ti fẹ́ mógun Ìbàdàn jà lónìí? Ẹ̀yin rò pọ̀ dàbí ìtàn tẹ́ gbọ́ láyé àtijọ́, láyé ilé koríko, láyé tá a lè kọ́yé káyé létí mẹ́ńbàdàn, láyé tí ò sí tẹkinọ́lọ́jì, láyé tí ò sí fóònù, tọ́jẹ́ pé ibi tí wọ́n ti ń kóra wọn bọ̀ látẹ̀kọ́ làwọn kan ó ti fóònù ará Ìbàdàn pé ẹ múra lẹ̀ o. Múra rẹ̀ Ọ̀nà Kakanfò ó káwọn kan sínú tírélà bíi méjì o, wọ́n pọ̀ o, Ìbàdàn náà sọ pé àwọn ń bọ̀ o. Tá a bá la fẹ́ báwọn èèyàn jà, ibo lágẹ̀gùn sídè wọ́n? Ṣé ẹ ti rí i pé a nílò ìjà, a nílò ọgbọ́n? Lèmi Àkàndá fi ní ká máa wo àwọn orílẹ̀-èdè àgbáyé tí wọ́n ti ní self-determination, tí wọ́n ní autonomy, bó ni wọ́n ṣe ṣe. Mo sọ ti Scotland lánàá pé wọ́n ti ṣe referendum tẹ́lẹ̀. By God grace, wọ́n tún múra láti ṣèmí bóyá October of this year. Lẹ́lẹ́ tó túmọ̀ sí pé referendum ẹ̀ẹ̀kan kọ́ ni wọ́n máa ń ṣe, lèèyàn lè ṣe referendum. Ó wáyé nílẹ̀ Yorùbá náà, ṣùgbọ́n ẹ jẹ́ ká kọ́kọ́ pa àwọn èèyàn sínú agbo yìí ná. Iṣẹ́ wà lọ́wọ́ àwọn aṣíwájú wa. Akíkanjú kan ò lè dógun sẹ́, mo wí bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan, bí ọ̀bá sá látìlẹ́yìn fún Àkàndá. Kó tó di pé ń kó lórí ètò yìí, gẹ́gẹ́ mo sọ lánàá, ètò ìsìnkú ọ̀jọ̀gbọ́n Yínká Odùmákin ó ti bẹ̀rẹ̀ láti òní. Òní ní Thursday, wọ́n ti bẹ̀rẹ̀ lẹ́kọ̀ọ́. Ọ̀la náà ni wọ́n gbé wọn dé Mòro. Gẹ́gẹ́ mo sọ náà, mo ní ọ̀la 23rd April ni wọ́n gbé wọn kúrò lẹ́kọ̀ọ́ wá sílùú wọn ní Mòro, níjọba ìbílẹ̀ Àríwá Ifẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun. Candlelight máa bẹ̀rẹ̀ láago 6 ìrọ̀lẹ́ ọ̀la. Tó bá wá di lọ́jọ́ Sátidé, ọjọ́ 24 oṣù kẹrin ọdún tá a wà yìí, wọ́n tẹ́ wọn ní tẹ́ẹ̀yẹ sórí pápá ìṣeré Orígbó Anglican Grammar School láti aago 8 òwúrọ̀. Bó bá ti wá dago 10:30, tó bá ti dago 10 òwúrọ̀, òun náà ni àfẹ́rúfẹ́rú èpẹ̀fẹ́pẹ̀ ní ìtẹ́ àdáni kọ́lọ̀ wọn tẹ ẹni wa tọ́ lọ náà sí afẹ́fẹ́ rere. Àkàndá, kó tó di pé wọ́n tẹ̀ síwájú, mo ní àlejò kan ní àyín lónìí. Ìránṣẹ́ Ọlọ́run ni wọ́n, ẹ gbọ́rọ̀ lẹ́nu wọn, mò ń bọ̀.
Tẹríba, ó ń gbọ́njẹ lásìkò fún ọkọ rẹ̀, kò gbọ́ ọkọ lẹ́nu, toró ní ìgbàgbọ́ kan ní wípé pé kọlọ́lá o, ọgbọ́n mọ̀ kọlọ́lá o, ẹ̀kọ́rin. Ọgbọ́n kọlọ́lá, ọgbọ́n kọlọ́lá, ọgbọ́n kọlọ́lá, orí orí màmá ló ń pè ní. Bó bá ṣiṣẹ́ kan, dákúdábọ̀ fi ayọ̀ ṣe o, má rojú kókó, má sì ṣe mẹ́lẹ̀.
Bí ẹ̀dá bá ń ṣiṣẹ́, kó ṣe é tìdùnnú tìdùnnú. Ìdí ni pé àwọn iṣẹ́ tá à ń ṣe yìí, àwọn gangan gbọ́ràn.
Kò lè pẹ́ mọ́ ìgbà tí yóò yẹ ọ́.
Irú èèyàn wo ló máa ń nígbéga lẹ́nu iṣẹ́ tí wọ́n yàn láàyò?
Ṣùgbọ́n o gbọ́dọ̀ lóyún inú.
Irú èèyàn wo òun náà ló máa ń là tí máa ń lu nídìí iṣẹ́ tó yàn láàyò?
Má jí ìyẹn lẹ́sẹ̀ o, tirẹ̀ ń bọ̀ wá dé.
Òun làwọn ẹni tó ṣiṣẹ́ wọn pẹ̀lú ọkàn kan, àwọn ẹni tó ṣe iṣẹ́ wọn pẹ̀lú ọkàn kan. Kálejò mi ọmọ wọlé bọ̀.
Orí màmá ló ń pè ní. Orí ní kàbọ̀, kágbé orí mi yà péré, jọ̀wọ́ sí mi gbáre, dákun má ṣe sì gbá ibi téèyàn bá gbáre.
Bẹ́ẹ̀ èèyàn bá gbárí, orí ẹ̀ lọ́gbárí o.
Orí rẹ̀ ló gbáre, téèyàn bá gbà ọ̀fà.
Bẹ́ẹ̀ nìkan bá gba ọfà, orí ẹ̀ lọ́gbàbọ̀dè. Tèmi àti òní gbàbọ̀dè láwọlé sùn bẹ́ẹ̀ ṣe láǹfààní àti máa wò mí jákèjádò àgbáńlá ayé.
Orí màmá ní.
Di orí ẹ̀ mú sọ pé orí mi àpérè, orí mi àpésìn, ire ni kò gbà mọ́ gbàbí. Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tejò, ọmọ yín náà ni, àyànfẹ́ yín náà ni, olólùfẹ́ yín náà ni, ẹ kú kalẹ̀.
Dákun mọ́mọ́ ta kò mí yó.
Torí pé ìránṣẹ́ Ọlọ́run la gbé wá, paluda paluda ńwọ́ paluda.
Mẹ́rin lágùntàn kékeré kan tó funfun gbòò tó ń kígbe fún àlàáfíà. Mẹ́rin lágùntàn kékeré kan tó funfun gbòò tó ń kígbe fún àlàáfíà. Ọ̀rá fún Mary, ọ̀rá fagùntàn, ọ̀rá fọlùkọ́ tó ń kọ́ Mary lẹ́kọ̀ọ́. Mary lágùntàn kékeré kan tó funfun gbòò tó ń kígbe fún àlàáfíà.
Àkàndá ọ̀rọ̀ nítorí àkókò, Yorùbá lọ wọ́n bọ̀ wọ́n ní ìfẹ́ ní ohun púpọ̀ ṣe lẹ́nu wá. Ẹ káàbọ̀ sí àyín, ẹ bá ń gbàdúrà fún àwọn tí ń wò wá jákèjádò àgbáńlá ayé.
Ẹ káalẹ́ gbogbo ọmọ Nàìjíríà tó ń wò mí jákèjádò àgbáláyé. Orúkọ mi ní Prophet Ayọ̀délé David JP. Mo sì súre fún gbogbo ìṣẹ̀dá tó ń wò mí jákèjádò àgbáláyé lórúkọ Jésù, ẹ ò ní kúkú òjijì.
Àmín.
Mo súre fún gbogbo ìṣẹ̀dá tó rí mi wò ní àṣálẹ́ yìí, ìwọlé àti ìjáde yín kò ní mú ikú lọ́wọ́.
Àmín.
Mo súre fún yín níbi tẹ́ ẹ ti ń wò mí lórúkọ ẹ̀jẹ̀ Jésù, orí yín kò ní gbàwọ̀dẹ̀.
Àmín.
Mo súre fún gbogbo ọkàn tó rí àmì ṣe káàkiri àgbáyé láti àkókò yìí lọ, ẹ̀tọ́ yín níbi tó bọ́ wá sí, ẹ lọ gbà á.
Àmín.
Lẹ́tà àṣeyọrí kò jẹ́ tiyín.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Mọ́gbọ́n mọ́gbọ́n ẹnìkan kì í gbẹnu ọlọ́kùnrin mọ́gùn, òun náà lẹ ti rí i.
Òun náà létí àwọn náà ní ẹ̀rí. Ẹ gbàdúrà fúnlẹ̀ Yorùbá, ilẹ̀ olómìnira ti Yorùbá, ṣókí.
Mo súre fún gbogbo orílẹ̀-èdè Yorùbá káàkiri àgbáyé lórúkọ Jésù tẹ Násárẹ́tì, orílẹ̀-èdè Nàìjíríà yóò gba ìtúsílẹ̀.
Àmín.
Mo súre fún gbogbo ìṣẹ̀dá tó wà lápapọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà jákèjádò àgbáyé lórúkọ Jésù ti Násárẹ́tì, ìṣẹ̀dá yóò ní gbàbọ̀dẹ̀.
Àmín.
Yorùbá nation máa tẹ̀ wá lọ́wọ́.
Àmín.
Orílẹ̀-èdè Nàìjíríà máa gba ìtura.
Àmín.
Orílẹ̀-èdè Nàìjíríà máa gba ìtúsílẹ̀.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín. Tó mo wílẹ̀ kan, mo ní wọn ìgbẹ́nu ọlọ́kùnrin mọ ogun. Ẹ jẹ́ ká kọ́kọ́ mọ ìdí pàtàkì tó gbé wá.
Ìdí pàtàkì tó gbé mi wá sórí ìkànnì yìí láṣálẹ́ ni wípé mo wà lórí àpáta láti bíi ọjọ́ 9 òní ló pé 9 days. Olúwa rán mi sí gbogbo ìṣẹ̀dá tó wà káàkiri àgbáyé. Olúwa ní lọ súre fún ọ̀pọ̀lọpọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wà nínú ìdè òkùnkùn, ṣùgbọ́n Olúwa lòun fẹ́ ṣe kíni? Olúwa lòun fẹ́ tú wọn lẹ̀ lásàlẹ̀ yìí. Olúwa sọ pé ní àṣálẹ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló máa ṣe kíni sà, ló máa ní testimony. Olúwa rán mi sí gbogbo gbogbo àgbáyé lolúwa rán mi sí sà, àtọkùnrin, àtọbìnrin, àtọmọdé àti àgbà lolúwa rán mi sí. Ohun tí Olúwa dẹ̀ fi rán mi ni pé, àkórí ohun tó Olúwa fi rán mi ni pé Ọlọ́run má jẹ́ n jábọ́.
Nípele àti gòkè.
Bẹ́ẹ̀.
Ọlọ́run má jẹ́ mi náà jábọ́ o.
Ọlọ́run má jẹ́ n jábọ́. Gbogbo ìṣẹ̀dá tó bá ń wò mí, sọ wípé Ọlọ́run má jẹ́ n jábọ́.
Ọlọ́run ní jẹ́ ń jábọ́.
Gbogbo bí tẹ́ bá ti ń wò mí, ẹ kàn sọ wípé Ọlọ́run má jẹ́ n jábọ́ sà. Àwọn kan ti jábọ́ ní ìpele sípele sà. Tí ì bá ṣe wípé àtúwọ̀ Ọlọ́run, àwọn kan ti jábọ́ sà. Nígbà tó tó ìkóríta kan, Nábótì kú tán lágbèjẹ́ èdè. That's mean pé Nábótì jábọ́ nìyẹn. O ò ní jábọ́ gbọdọ̀ sàrà tó wò káàkiri àgbáyé.
Àmín.
Gbogbo bí tẹ́ bá ti ń wò mí, o ò ní jábọ́.
Àmín.
Ẹ sọ pé Olúwa má jẹ́ n jábọ́.
Ọlọ́run má jẹ́ ń jábọ́.
Ohun tí Olúwa rán mi sí gbogbo ìṣẹ̀dá tó wò mí ní àṣálẹ́ nìyẹn pé Olúwa ní lọ sí kíni, ó ní ọmọ mi, ó ní gbéra lọ tú àwọn èèyàn sílẹ̀ kúrò nínú ìdè òkùnkùn lórúkọ Jésù ti Násárẹ́tì, ẹ ó sì rà àánú gbà.
Àmín. Báwo la ṣe mọ̀ wípé èèyàn ń bẹ nínú òde òkùnkùn? Ọ̀nà wo ni ẹ̀dá fi mọ̀ wípé tó mò ń gòkè tẹ́lẹ̀, mo jábọ́?
Sà, ohun tí èèyàn fi máa mọ̀ ní wípé èèyàn wà nínú ìdè òkùnkùn ni pé ẹni tí ó lé nǹkan tó kù díẹ̀ kí nǹkan yẹn ó tẹ̀ lọ́wọ́ sà, tí nǹkan yóò bá tẹ̀ lọ́wọ́, ó wà nínú ìdè òkùnkùn sà. Ẹni tó bá ń lé nǹkan tó bá kù díẹ̀, ẹlòmíì lè wà ní ipò bíi manager níbi iṣẹ́, at the end of the day á padà wá di bíi gate man. Ajẹ́pẹ́ nìyẹn wà ní ìdè òkùnkùn nìyẹn. Ìdí nìyẹn tó lọ́wọ́ fúnra mi wípé lọ sẹ́kẹ́ni, lọ súre fún àwọn èèyàn kúrò nínú ìdè òkùnkùn ní àṣálẹ́.
Now, inú ìjọ wo ni ẹ ti jẹ́ adarí?
Ìjọ CAC Christ Apostolic Church, Òkè Ìtúsílẹ̀ nílùú Bẹ́ẹ̀ ni sà.
Ìjọ Mímọ́ ti Kristi láti ọ̀run wá. Ìlú wo ni ẹ fi ṣe ibùdó?
Òṣogbo ní Ọ̀ṣun State, ní gáràjì Iléṣà lọ́ṣogbo.
Òṣogbo lẹ ti wá sí àyín.
Bẹ́ẹ̀ sà.
Lélẹ̀ tó túmọ̀ sí pé ìrìn ńlá òun náà lẹ́rìn tó. Tá a bá ń sọ̀rọ̀ nípa ọ̀nà ìtúsílẹ̀ yàtọ̀ sí àdúrà, ṣé ká gbàgbọ́ wípé àdúrà nìkan ó tó tú ẹ̀dá sílẹ̀ nínú ìgbèkùn àwọn tí wọ́n ní ìkáyàsókè tàbí ìkọ́kànsókè wípé kí àdúrà wọn tètè gbà? Kí ni nǹkan tẹ́ ẹ ní fún wọn?
Ẹni tí ó bá wà ní ìkóríta kan tí nǹkan ò bá lọ bó yẹ kó sí lọ tó, tó bá múra sí àdúrà sà, ó máa rí ìtúsílẹ̀. Tí ẹnìyẹn bá wà ní, ẹlòmíì lè wà níbi iṣẹ́ tó jẹ́ bí adarí ńlá, at the end of the day á rí ìjákulẹ̀, ṣùgbọ́n tó bá ní ìgbàgbọ́, tí ìgbàgbọ́ rẹ̀ bá ṣe kíni, tó bá mú lára dá, ó gbọ́dọ̀ ṣe kíni, ó gbọ́dọ̀ rí ìtúsílẹ̀ tó múra sí àdúrà. Bíbélì wípé sà, nínú Bíbélì sà, arákùnrin kan wà nínú Bíbélì, Jákọ́bù lórúkọ ẹ̀ sà. Nígbà tó tó ìkóríta kan, Jákọ́bù sọ fáńgẹ́lì yẹn pé, ó ní áńgẹ́lì, ó ní bí wọ́n kò bá súre fún mi, ó ní èmi kì yóò fi ọ́ sílẹ̀. Nígbà tí áńgẹ́lì yẹn rí wípé ọjọ́ ń lọ, tó rí pé ilẹ̀ mọ́ lọ, ó ní arákùnrin, ó ní kí lorúkọ rẹ? Ó ní Jákọ́bù lórúkọ mi. Ó ní a kì yóò pè ọ́ ní Jákọ́bù mọ́ bí kò sí Ísírẹ́lì. Mo súre fún gbogbo ìṣẹ̀dá tó sàmì, nínú ìdè òkùnkùn tó wà, á tú ọ sílẹ̀ lónìí.
Àmín.
Mo súre fún gbogbo ìṣẹ̀dá tó sàmì, kó tó pé 13 days, ayé máa forúkọ tún pè ọ́.
Àmín.
Lórúkọ ẹ̀jẹ̀ Jésù ti Násárẹ́tì, ẹ̀rọ àánú gbà.
Àmín.
Ìtúsílẹ̀ máa dé bá yín.
Àmín.
Jésù Olúwa.
Àmín. Àwọn ètò wo lẹ ní nínú ìjọsìn yín tí àwọn èèyàn lè darapọ̀ mọ́ ẹ bẹ́ẹ̀?
A máa ní ìsìn ní Monday to Friday. Ìṣọ́ òru máa ń ṣẹlẹ̀ ní Friday ní every every week.
Àwọn ìsìn yẹn, ọjọ́ àkókò kan náà ni Ṣé lórí àkòrí kan náà ni?
Yes. No, a máa ní ìsìn ọjọ́ Monday, a máa bẹ̀rẹ̀, a máa ń pè ní Mi ò ṣẹ́rú ayé mọ́. A máa ń gbà láti Monday, a máa bẹ̀rẹ̀ láti aago 9 àárọ̀ di aago 12 ọ̀sán. A máa ń gbà aago 9 àárọ̀ di aago 12 ọ̀sán, bí 2 hours la fi ṣe program yẹn. Ọjọ́ Tuesday ní ọjọ́ ìṣẹ́gun, a máa ṣe program náà láti aago 9 àárọ̀, a máa parí yẹn láago 3. Ọjọ́ àánú, ọjọ́ Wednesday, ìsìn Ṣílò, a máa parí yẹn láago 6 ìrọ̀lẹ́. Ní ọjọ́ Thursday la fi ń dá àwọn èèyàn lọ àti Friday. Saturday ìsìn Friday mọ́jú Saturday ní ìsìn àṣálẹ̀ Sàwárí Ògo Mi tá a máa ń ṣe ní every Friday Friday ní ọ̀sọ̀ọ̀sẹ̀.
Ó dà, kí n mọ́ gbàkókò yín. Àwọn èèyàn tí wọ́n bá nílò ọ̀rọ̀ ìyànjú, mọ̀ pé ẹ sọ pé ẹ máa ń dáwọn èèyàn lóhùn, àwọn èèyàn lè mọ̀ mọ̀ bó lẹ ṣe ń dáwọn èèyàn lóhùn, kí lẹ ń dáwọn èèyàn lóhùn fún. Ohun tí wọ́n ń sọ náà ni prayer and counseling, that is, ó fẹ́ bọ̀ránṣẹ́ Ọlọ́run ní gbólóhùn papọ̀ láti gbà ó níyànjú lórí nǹkan kan tó ṣókùnkùn tàbí tó dí kókó lórí àwọn nǹkan kan tó lọ́jú pọ̀, òun náà ni wọ́n ń sọ nípa rẹ̀. Kí n tó tún sọ̀rọ̀ míì, kí ni ojú òpó tí àwọn èèyàn lè pè yín sí?
Nọ́mbà tá lè pè mí sí ni +2349069342895.
Ẹ farabalẹ̀ pé lẹ́ẹ̀kan sí i.
+2349069342895.
Bá a bá fẹ́ darapọ̀ mọ́ yín lọ́jọ́ ìsinmi, aago mélòó ní ìsìn bẹ̀rẹ̀, aago mélòó ní ń parí?
Ní every Sunday, a máa bẹ̀rẹ̀ ní aago 8 àárọ̀, a dẹ̀ máa ń parí ní aago 12 ọ̀sán.
Lélẹ̀ tó túmọ̀ sí pé Ní gbogbo ọjọ́ Sunday.
every Sunday. Sunday.
Tó ọ̀rọ̀ náà lẹ ti gbọ́ yìí o. Kò sí nǹkan tágbára Ọlọ́run ọ̀ká, kò sí nǹkan tó tóbi ju agbára àdúrà lọ fún ẹ̀dá tó bá ti nígbàgbọ́, fún ẹ̀dá tí ó bá ti ní nǹkan míì nínú kọ̀rọ̀ yàrá tí ń tọ́pọ̀ lé, tó sì nígbàgbọ́ wípé ogun kan ò lè lélẹ́lẹ́ kó ju agbára Ọlọ́run lọ, àti wípé kò sí ìṣòro náà bó ti wù kó ga tó tí Ọlọ́run ò lè gbé lólẹ̀. Ọba tó wó di Jẹ́ríkò, who are you? Kí ni ìṣòro tí ń dojúkọ tọ́lọ́run ò ní lè ṣẹ́gun rẹ̀ láṣẹ wọlé? Wòlíì, ǹjẹ́ ó ní nǹkan tẹ́ ẹ tún fẹ́ bá àwọn olólùfẹ́ mi sọ?
Ohun tí mo kàn ní kí n sọ ni pé ìgbàgbọ́ òun ni ọ̀pá Kìrìsìtẹ́nì. Bí èèyàn bá ti ní ìgbàgbọ́, ohun gbogbo di kíni, ó di ṣíṣe.
Ìdí ni wípé ẹ̀dá tí bá ń ṣe nǹkan tí ó bá nígbàgbọ́ náà àti ní àṣeyọrí ẹ̀, ó máa ní bákan nínú. Lẹ́ẹ̀kan sí, kó tó di pẹ́ máa lọ, ẹ bá ń pe nọ́mbà yín, because mo rí àwọn èèyàn kan wọ́n fẹ́ pè yín lẹ́yìn ètò láti bá yín sọ àwọn ọ̀rọ̀ kan, láti béèrè ìyànjú, láti béèrè ìmọ̀ràn lọ́wọ́ yín.
Nọ́mbà tẹ́ ẹ pè sí ni +2349069342895, +2349069342895.
Bàbá tó wá sọ pé kẹ́ wá lọ́jọ́ mi, ǹjẹ́ láǹfààní àti wá?
A tó wá sà.
Ó dà, ẹ̀sìn púpọ̀.
God bless you.
Ẹ̀ bá ń kílé o, ọ̀nà jìn o. Àkàndá ọ̀rọ̀ Awíkóńkó, mo kí n pẹ́ kú àtàárọ̀. Yorùbá Nation now, Yorùbá Nation now tí wá ní nígbàkúùgbà. Gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ ńgbà tí mo fẹ́ bẹ̀rẹ̀ ètò, mo ní àníjẹ́ kọ́pọ̀, ká ṣe ṣókíṣókí, ká ṣe pépèpé bí àwọn bàbá onísọ̀nà, kó lè jẹ́ pé àwọn èèyàn, ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà ló máa láǹfààní sí, náà ló máa láǹfààní sí láti wò ó, kó lè bàa jẹ́ mọ̀nàmọ́ná tí yóò ṣiṣẹ́ ìmọ́lẹ̀ fọmọ olóore. Òun náà ni Àkàndá ń sọ nípa rẹ̀. Oníyànṣe ọlọ́bẹ̀ ṣe gbogbo ẹ̀yin tẹ́ bá mi fìfẹ́ jẹ́ ẹ̀kọ́ àìbínú. Á tún pàdé láìpẹ́ rárá, n ò lè sọ àkókò tàbí gbà. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń bá mi rìn, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò mí, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ mi ní gbogbo ìgbà. Iná ò ní tán wo yín, àpò ṣàṣà mọ̀rá ìgbẹ́, àpò yín ò ní gbẹ sówó, kò ní gbẹ sọmọ, kò ní gbẹ sí àlàáfíà. Ìbànújẹ́ ó kéré ó tóbi kò ní mọ̀nà ẹ̀dá ilé yín. Àánú Ọlọ́run alààyè ò ní fi í sílẹ̀. Ilé aládé kì í dá, ilé yín ò ní dá fowó ká dá fọ́mọ. Abẹ́rẹ́ inú ò ní gún, ibi ọ̀pàpà ńlá ní jẹ́ bẹ́ẹ̀. Ibi àárọ̀ ò ní pa yín, tọ̀sán ò ní pa yín, tálẹ́ ò ní pa yín. Ibi tí ẹ ti ń rówó tẹ fi mú dátà, tẹ fi sọ pé ah, máàlù yẹn tún ti bẹ̀rẹ̀ ètò, ah, bọ́ọ̀ yẹn tún ti bẹ̀rẹ̀ ètò, ń gbọ́dọ̀ míìsì ètò rẹ̀, ibẹ̀ ò ní dé lágbára Ọlọ́run. Èrè lórí èrè náà lẹ́ẹ̀mọ jẹ. Àkàndá ọ̀rọ̀, ó wù mí kí n ṣe jèyí lọ lónìí, ṣùgbọ́n àkókò, Mr Time, kò ní ọ̀wọ̀ fún ẹnì kankan. Eléyìí náà ẹ̀já jọ fi ṣe, ẹ̀já jọ ṣe ní rẹ̀mọ, rẹ̀mọ bó ti mọ ní jẹ́ rẹ̀mọ. Ẹ̀já fèyí kọ́gbọ́n ṣòkòtò dọ̀tun. Títí dìgbà míì, ẹ má gbàgbé láti subscribe sí channel mi lórí YouTube, Àkàndá Ọ̀rọ̀ Awíkóńkó Live, Àkàndá Ọ̀rọ̀ Awíkóńkó Live, Ẹwà Èdè Yorùbá TV, ńbẹ tá a ti ń sọ, tá a ti ń ka àwọn àyọkà, tá a ti ń ka àwọn ìwé lóríṣiríṣi. Bẹ́ẹ̀ bá débẹ̀, ẹ rí sà, ẹ rí rọ̀, ẹ sì gbádùn ara yín bẹ̀.
Bákan náà ni Òwe Yorùbá TV, níbi tá a ti ń sọ àwọn ìṣẹ̀lẹ̀ tó dìtàn, àwọn ìtàn tó yí padà tó wá dòwe. Ó máa jẹ́ àmì ìmọ̀ fún àwọn akẹ́kọ̀ọ́ láti ilé ẹ̀kọ́ bẹ̀rẹ̀, ilé ẹ̀kọ́ girama àtàwọn tí ń kẹ́kọ̀ọ́ olùkọ́ni ní tèdè Yorùbá, wọn á rí mú ń bẹ̀ dáadáa. Bákan náà ni Oríkì Yorùbá TV, ẹ débẹ̀, ẹ bá oríkì orílẹ̀ yín pàdé ń bẹ̀ dáadáa. Oríkì Yorùbá TV pẹ̀lú Àkàndá ọ̀rọ̀ Awíkóńkó, ẹ máa bá oríkì orílẹ̀ yín ń bẹ̀. Ìkórìtà kò yé mi, bí ta ti ń sọ àwọn ìṣẹ̀lẹ̀ kò ṣẹlẹ̀ rí, omi ìmọ̀ràn bẹ́ẹ̀ níbi tẹ́ ẹ ti máa gbọ́ àwọn ìjìnlẹ̀ ọ̀rọ̀, àwọn ìjìnlẹ̀ ọ̀rọ̀ tí mú ní ronú pìwàdà, àwọn ìjìnlẹ̀ ọ̀rọ̀ tí ṣini létí, àwọn ìjìnlẹ̀ ọ̀rọ̀ tí mú ní rántí àtẹ̀yìnwá, tí ṣe atọ́nà ibi tá à ń lọ gan, àti bẹ́ẹ̀ Àṣà Yorùbá TV àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bákan náà, ẹ má jáde kúrò ní orí péèjì yìí láì like, láì follow rẹ̀, láì fààyàn wá síbẹ̀, torí ọ̀pákùtẹ̀lẹ̀ tá a nínú láti dé Yorùbá Nation, a nílò ọ̀pọ̀ èrò. Tá a bá ní message láti pass across, majority ó lè gbọ́, wọn ó lè fún majority, ìròyìn wa ó lè jálé, yóò lè jáko. Ọlọ́run wà pẹ̀lú gbogbo wa. Bye gàrí o.